Ọmọ ọba rí o, wọ́n mú wa débẹ̀ o. N ò máa jàṣẹ́ rí o, wọ́n mú wa débẹ̀ o. Àjà ó n ò máa jàṣẹ́ rí o, wọ́n mú wa débẹ̀ o. Kọrin kọrin, kọrin kọrin ló lè kọrin kọrin. Akíní kọrin, akíní kọrin, àbùkù lára mi ló wà o. Àkàrà yẹbẹyẹbẹ, níbo là ń lọ? Amẹ́ríkà là ń lọ. Kò sẹ́ni tó yẹbẹyẹbẹ, níbo là ń lọ? A sì ní yàbàyàbà, níbo lẹ́yìn? Kò sẹ́ni tó lè
Nà mí lọ́rẹ́ lójú ta ni Àkànní mi ní kí o.
Èkó lọmọ ń gbé o,
Nàìjíríà ló wà o. Èkó lọmọ ń gbé o. Nàìjíríà ló wà o. Èkó lọmọ ń gbé o. Nàìjíríà ló wà o.
Àkànní mi Èkó lọ. Mo like kíní ìbàjẹ́. Ẹ̀kú àlàjọdún. Ah, àwọn orin rèé.
Àwọn fújì kan má dà yóò ṣe ọmọ dáadáa làjáde.
Ọlọ́run K1, àwọn orin rèé gbàdí bàbá sì ń fa balẹ̀ tó ń gbé níjẹ̀lẹ́kẹ́ tó náà ìtàn kọ́ sí náà, ayé ti sáré o. Ẹ́
Àtọ́ládé mi ọkọ̀ ìdíyà.
Kábà.
Bàbá Rùkíyà mi àbíkí àjọ ọmọ dáadáa sùn kàn mí kọ́.
Àwa sí orí akọ́kẹ́ bàbá mi.
Ọmọ Sanusi Àtọ̀dá Sùrẹ́jù.
K1 the king.
Àtọ̀dá dé.
Ẹ̀yin náà máa gbóhùn yẹn.
Àtọ̀dá náà kó dàgbà.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀pọ̀lọpọ̀ ẹrú.
Ẹrú.
Kábà.
Ọmọ bàbá pàwọ́ pọ̀ mọ́ Jésù.
Jésù sẹ́yìn nílé bẹ́ẹ̀ ló yà lóko. Yéè ojú wa lè bí àyè wà. Ẹni tí òdùn mọ́ ò gbọ́dọ̀ wí, ẹni tí òdùn mọ́ ò gbọ́dọ̀ sọ. Ọlá ló ń bí wọn nínú àjà o. Ní mi ní èmi lè tiẹ̀ yéè. Orí mi sì ń wú.
Ilé ọ̀rá sì tó ń jà sí ibi ìṣọlá.
Èmi ọmọ lọ́yọ̀ọ́ lé Ọ̀yọ́ ni ẹ kàn ń tọra yín jẹ ni. Oṣù ọ̀làlẹ̀ òyìnbó ẹlẹ́rọ lọ́ta.
Olúyọ̀lé ló gbé pa àwọn ẹ̀ wá lè ṣeun.
Wọn tí ìwádìí mi dọ́yọ̀ dáadáa.
Ọmọ Sànúsí.
Hey, adé mi Ọlọ́ọ̀bà K1, mo like record bàjẹ́, mo ti gbọ́ ya, mo tún tún record, mo tún tún gbọ́.
Àtọ̀dá Sànúsí ó ṣe. Àwọn ṣẹ́kẹ̀ṣọ̀ mi ọmọ ṣọ́ba lójú.
Ó kí gbogbo ẹ̀yin èèyàn mi jàre. Ìdí Mubarak.
Ọmọ Ibrahim mi.
Ó yá ṣáì sísì.
Ọkọ̀ Gàníyàmọ̀.
Ẹ bá ní interest, ó 17 ní Camry yìí o. Ó gbẹkú ṣáṣáṣá, ẹ wo gbẹ bó ṣe ń dán. Ẹ pè mí, Moyet Global Motors, call me. Any motor tẹ bá fẹ́, ẹ pè, àbá yín get ẹ̀. Any car tẹ bá fẹ́, ẹ contact ààrẹ Moyet Global Motors, ẹ contact mi, Moyet International. Bẹ́ẹ̀ni. Yéè yéè. Ó wà ìyẹn náà fẹ́ gbọ́. Yéè yéè yéè. Ojo pa ṣẹ́kẹ̀ máa ti wá. Gbogbo yéè.
Ìwọ ló ń kọ́lọ́wọ́ pé gbogbo ó sì ń ká
Ọ̀rọ̀ tí ó jọba
Àṣẹ o.
Ẹ ọmọ yẹn kí ni kó bẹ́ẹ̀.
Àṣẹ o.
Yéè.
Àṣẹ o. Kọ́lé bá dídá kọ́lé bá.
Ìrònú mi ló máa pa yín.
Ọmọ balógun yẹmí lórí jẹ níbẹ̀ ni tó ṣó tẹ̀tẹ̀ kẹtọ́jú aláàbò.
Ọ̀yọ́ Mèsì, ẹ tọ́jú làmí, ọwọ́ adé ni ó máa tọ́jú sí i. Ẹ bá wa tọ́jú ọ̀wọ́ àdé òkàdé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kíjòyè máa yòókù òde lùdò. Àbóyún ilé kọ́bí tìrìtìrì. Lásìkò ọ̀wọ́ adé ìgbà lè ní bọ́. Àwo ilé òní ìfàyà kò para lé. Àjàyí ti tó pèrò ọ̀nà. Lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀, a ò ní sí nílé. Lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà, a ò ní rìn ní títì o. Àtọ̀dá àtọ̀dá bá mi. Yé kábíyèsí. Má pè mo bá ẹ lóye, mo pè ẹ́ lórúkọ. Orúkọ náà kì í fọ́ bá aládé o.
Aláàfin ọba, kábíyèsí ẹ̀ o. Aláàfin ọba. Sànúsì Aláàfin ọba. Sànúsì Sùrájù ìyàwó Démọ́lá. Ah, oríire. Sùrájù ní ìgbàgbọ́n dádé o.
Àwọn àlàbọ̀.
Ọlọ́run.
Adébíyì mi àlàbàdé òmùta òní kò lè.
Wàsíù.
Àwọn bàbá Bíbí mi àrùmọ̀dé ọmọ kábíyèsí.
Ọ̀yọ́. Oríkì wo ló toná?
Ọmọ lè ṣàọ̀mẹ̀gbọ́n wa.
Oríkì wo ló dùn nínú orin?
Ọmọ kẹ́kọ̀ọ́ mi àrùn.
Kì í ṣe pé mo fi ń pọ́n àmì lé, inú mi máa ń dùn tí bá di pé ọmọ Ọ̀yọ́ ni mí. Àmọ́ Fúlàní ni mí, mo ti di Fúlàní sìn o. Ọmọ Ìbàrùbá ni mí, mi ń ṣe ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàrùbá. Ilé àti òru, ọmọ Fúlàní, ààrẹ àmàlùfọ́ ọmọ Fúlàní. Àwọn ọ̀sìnwín ọ̀sìnwín dédé.